Ló máa wá jẹ́ kí n wá padà lọ gẹ́gẹ́ bí tẹ́ ẹ sọ wípé bí ọ̀rọ̀ bá rújú, wọ́n ní ṣe la tún tọ̀ àwọn àgbà. Bàbá wa emeritus tí wọ́n mọ̀ nípa ìtàn, ibẹ̀ ni a wà padà sí báyìí, ìyẹn lọ́dọ̀ bàbá wa Professor Banji Akíntóyè, torí pé Yorùbá ó ní bí ọ̀rọ̀ bá rújú, níṣẹ́ ni a bilẹ̀ léèrè. Bàbá wa Professor Banji Akíntóyè, ọ̀rọ̀ ni bàbá wa ti sọ yìí. Wọ́n ní àwọn gbọ́ ní ẹnu Ọọ̀ni tàná, bàbá wa Adérẹ̀mí, kí Elédùmarè kó bá wa fi Ọọ̀ni tìjẹta, ọba wa Adérẹ̀mí.
Ọọ̀ni ìjẹta.
A sì mọ̀ pé àwọn bàbá yìí, wọ́n jí ọba ni, wọn ò mọ ìtàn, ṣùgbọ́n àwọn alálẹ̀ náà máa sọ ìtàn fún wọn. Yorùbá, bàbá, ó dọwọ́ yín sà. Ìran Yorùbá, níbo gan lórírun wa? Ẹ ṣé gan ni, a dúpẹ́.
Mo dúpẹ́. Yorùbá, ẹ̀yà tó yàtọ̀ láyé yìí ni wá. Ọlọ́run ṣe wá ní ẹ̀yà tó lágbára púpọ̀. Mi ò mí pé agbára ìbọn àti bọ́ǹbù o, but inner power ó wà lọ́wọ́ àwa Yorùbá. Nígbà táwọn òyìnbó dé, wọ́n recognize pé àwọn eléyìí wọ́n yàtọ̀. Bàbá wa ń sọ̀rọ̀, ìkan lára wọn kọ ìwé memoir. Ó ní gbogbo ọdún tó ń lò, kì í ṣe Lugard, another person, gbogbo ọdún tó ń lò ní Nàìjíríà, àwọn Yorùbá nìkan lòún rí pé kò kí ń treat òyìnbó bíi pé èèyàn kan special ni wọ́n, bíi pé Ọlọ́run gbogbo. Ó ní àwọn ẹ̀yà yòókù dúdú, wọn kì í lè wo òyìnbó lójú. Àwọn ẹ̀yà kan ṣoṣo tó máa ń dúró tó máa wo òyìnbó lójú, ó bá jẹ́ ọmọ tó ń employ ní messenger ní ọ́fíìsì ẹ, cleaner ní ọ́fíìsì ẹ, kí wọ́n máa ṣe DO àbí minister, colonial government or whatever, wàá rí wípé ó bá wọ ọ́fíìsì ẹ̀, ṣe tó ṣe ń gbéra ẹ̀, ó yàtọ̀ sí àwọn yòókù kan ṣe ń gbéra wọn. Wàá mọ̀ wípé kinní kan wà lára ọmọ eléyìí tí ò sí lára àwọn yòókù. Ó ní the Yorùbá are the only black people tí ò kì í bẹ̀rù òyìnbó, tí wọ́n believe pé wọ́n superior culturally sáwọn òyìnbó. Ó ní àwọn Yorùbá believe ẹ̀. Ó ní gbogbo eléyìí pé a lè bá òyìnbó sọ̀rọ̀, a lè wo òyìnbó lójú yẹn, ó ní ọmọ kékeré tó ń ṣeré ní títì, lẹ́bàá títì, nínú dust, tí the highest white man bá ń kọjá lọ, á sá wá, á wá fọwọ́ kàn òyìnbó, as if being white is a freak. Bẹ́ẹ̀ àwọn Yorùbá nìyẹn. Ara àwọn nǹkan tí wọ́n dẹ̀ fi sọ pé tá a bá gbáyé Nàìjíríà dé wá, àwọn ará bí wọn ní jẹ́ kárí tiwa jẹ́ ń bẹ̀, wọ́n gbọ́n ju gbogbo àwọn yòókù lọ, tí wọ́n fi ń tì wá sẹ́yìn nìyẹn, tí wọ́n fi ń tẹ̀ wá mọ́lẹ̀. Yes, because they were afraid of us. Ọ̀rọ̀ origin pé bọ́lá ti wá, ìtàn kan wà láàárín àwa Yorùbá láti bẹ̀rẹ̀ ayé wá wípé Olódùmarè dá ayé yìí, ayé, gbogbo ayé ó sì wà, omi bo gbogbo ẹ̀ pátápátá. Olódùmarè wá decide wípé àwọn ó máa dá life sílẹ̀ on the water. Ó wá rán àwọn kan wá láti ọ̀run, led by Odùduwà. Odùduwà dẹ̀ wá, ó mú adìyẹ kan dání, ó mú òkùrọ́ kan dání, ó gbé ìkòkò kékeré kan òrù tí iyẹ̀pẹ̀ díẹ̀ wà nínú ẹ̀ látọ̀run wá. Ó sọ̀kalẹ̀ by a chain, ó dẹ̀ balẹ̀ níbi tí à ń pè ní Ifẹ̀ lẹ́nu. Ó wá da iyẹ̀pẹ̀ yẹn sójú omi. Ó wá gbé adìyẹ yẹn lé, adìyẹ yẹn wá bẹ̀ sí spread ẹ̀ until all the continents of the world were formed. Ó wá gbin òkùrọ́ yẹn, ó wá hù, ó jẹ́ the first plant in the world. Àwọn bàbá wa máa ń sọ pé chain tí Odùduwà fi rìn ẹ̀ tó fi sọ̀kalẹ̀ wá sí ayé yẹn, ó wà ní shrine kan ní Ifẹ̀ lẹ́ní. Gbogbo wọn, those are the myths of creation.
Tí àwa Yorùbá ní òyìnbó tó dé. However, ní 19th century, láti bí 1850, láti bí 1840, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá wa ń lọ sílé ìwé. Àwa ni the first people in the whole of Africa tá gba Western education. Àwa ń lọ lé. By 1860, a ti ń produce university graduates from British universities. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà dẹ̀ ti kàwé ní ọ̀nà mìíràn, ẹlòmíràn ṣe pastor, ẹlòmíràn ṣe teacher kankan, kí kálukú wá ń wádìí ìtàn Yorùbá. Àwọn tó wá ń wá ìtàn Yorùbá yẹn, from their Western education, wọ́n ti kọ́ nípa Middle East, the great happenings in the Middle East from the time of Nimrod tó wà nínú Bíbélì, pé òun ni ọkùnrin, first person in the world tó ṣe bí hunter, tó kó àwọn èèyàn jọ, tó dàbí ruler. And then the empires of Mesopotamia, of Babylon, of Egypt, and so on in the Middle East. So àwọn ọ̀mọ̀wé wa 19th century, àwọn teachers, pastors, gbogbo tán wá fẹ́ máa kọ́ ìtàn Yorùbá, àwọn náà wá ronú wípé ibi tí nǹkan ńlá láti ń ṣẹlẹ̀ in the world yìí, ibẹ̀ láti wá náà. Ibi tí ọ̀rọ̀ pé àwa wá láti Arabia ti jáde nìyí. Ó láti jẹ́bẹ̀ làwa náà ti wá. Tí wọ́n bá wá rí ní tú pé language, èdè wa ó bá àwọn kan jọ díẹ̀, àwa ní ibi tá a ti wá nìyẹn. Kán máa wá ibi tí a ti wá ní Middle East, ó wá jẹ́ nǹkan gidi láàrin àwọn ọ̀mọ̀wé wa ní 19th century. Lámúrúdú orí bàbá Odùduwà, gbogbo wọ̀nyẹn, wọ́n kàn pa àmúlùmọ́là gbé ìtàn Middle East wá, wọ́n papọ̀ mọ́ ti Yorùbá ló wà ńbẹ̀. Ṣùgbọ́n àwa tá à ń jókòó tó jẹ́ pé iṣẹ́ tiwa ni ká wádìí ìtàn Yorùbá, a ti gbé yẹn jù sọnù o. Kò sí any serious historian of the Yorùbá nation today tó máa fi máa sọ̀rọ̀ Lámúrúdù kìnìkan. Kí ni Lámúrúdù? Lámúrúdù is just a Yorùbá rendering of the word, the name Nimrod, orúkọ tó wà nínú Bíbélì, nínú Genesis, tí wọ́n sọ pé òun ni ọkùnrin àkọ́kọ́ ayé tán kóra jọ, tán fẹ́ tó kó àwọn èèyàn jọ, tán fẹ́ wá lọ ṣe Tower of Babel lọ sójú ọ̀run, títí Ọlọ́run fi wá dà wọ́n lédè ìlú and so on. That's nǹkan táwọn èèyàn wá gbé wá nìyẹn, tí wọ́n wá translate, tí wọ́n wá pè ní Lámúrúdù. Kò sí nínú culture wa, kò sí nínú tradition wa ká tó máa kàwé àwọn òyìnbó in the 19th century. Kò sí nǹkan tó jẹ́ Lámúrúdù ní culture wa. Kò síbi tẹ́ ẹ lè lọ nílẹ̀ Yorùbá. A sì lè gbọ́ lára àwọn kan tó kàwé díẹ̀díẹ̀ o, wọ́n máa sọ̀rọ̀ Lámúrúdù o, but we historians, àwa ò àwa, you will not find that in any serious historical study anymore. So bọ́lá tí wá wá, àwọn bàbá wa sọ pé ojú ọ̀run ni àwọn èèyàn tó dá wa, tó jẹ́ bàbá wa ìbẹ̀rẹ̀ ayé, ojú ọ̀run ló ti wá and so on. What we know is that man evolved on the African continent. Ibẹ̀ láti yapa kúrò láàárín àwọn all other hominid, àwọn ẹranko mìíràn tó dàbí èèyàn, àwọn gorilla nǹkan kan wọ̀nyẹn and other types tó ti parẹ́ tí ò sí láyé mọ́. Tọ́mọ èèyàn ti yàtọ̀, tó ti wá, tá a ti wá rìn, tá a ti ń sọ̀rọ̀, tá a ń settle, tá a ń ṣe. Áfíríkà ló ti ṣẹlẹ̀ ní gbogbo ayé. Gbogbo ayé gbà yẹn báyìí. Archaeologists, historians, historical linguistic studies and so on, gbogbo wa ti wá gbà báyìí pé Áfíríkà yìí ni Bó ní Áfíríkà lẹ́mọ èèyàn ti wá dìde gan-an tó ti kọ́ tí èèyàn ti kọ́kọ́ rìn nílẹ̀ ayé, kò sẹ́ni tó mọ̀. Ní 19th century, àwọn archaeologists sọ pé area kan ní Kenya jáde sí Ethiopia ni wọ́n ń pè bẹ̀ ní Rift Valley. Ibẹ̀ làwọn èèyàn ti kọ́kọ́ fẹsẹ̀ rìn láyé. But nígbà tó yá, wọ́n tún wá rí evidence, human bone fossils níbòmíràn káàkiri ní Africa, especially ní Morocco, ní South Africa, tí ẹjọ́ orí wọn, orí age àwọn bone fossils tí wọ́n rí bẹ̀ wọ̀nyẹn tó tún wá older ju ti Rift Valley. So ní àwọn archaeologists wá sọ pé, well, we all know that man evolved on the African continent, but where he evolved, we don't know anymore. But àwa kan mìíràn lẹ́yìn yẹn, in the past few years, especially since the beginning of this century, a new science wá wáyé, a new total science. Archaeology máa ń dig ilẹ̀ káàkiri ni. Tọmọdé bá ń ṣoko, tó bá rí nǹkan tó yà lẹ́nu, wọn á pe archaeology kó wá wò ó, ṣé èèyàn ń gbé bíi tẹ́lẹ̀ rí ní nǹkan kan. Bí àwọn archaeologists ṣe ṣe tiwọn nìyẹn. Accidental findings of human bone fossils and man-made artifacts làwọn archaeologists ń wá káàkiri. But there is a science tuntun eléyìí ó yàtọ̀, DNA science, DNA research. Àwọn tó wá ń ṣe DNA research, gbogbo ara ọmọ ènìyàn ní DNA wà. Wọ́n lè gbàlá ní blood ẹ̀ kàn fi find out ní DNA ní what ethnic group do you belong to in the world and you know how gbogbo wa pátápátá. Wọ́n dẹ̀ tí wá dé stage pé wọ́n lè find out the genetic sequence in the development of humanity, the human race. Wọ́n lè ṣe. It's called DNA research. And now eléyìí tí ó wá tó wá shock àwa tá a jẹ́ students, I study, tá à ń study history, ni wípé àwọn DNA research, the most powerful research groups tá a mọ̀ láyé, in Harvard, in University of California, in Oxford and so on. Wọ́n wá sọ pé wọ́n discover wípé the oldest human DNA in the world is found among the Yoruba people. Àwa gan tó jẹ́ pé iṣẹ́ wa ni ká máa study, ó shock wa. Mo rántí ijọ́ tí mo lọ fi hàn Ọọ̀ni, the present Ọọ̀ni, pé kábíyèsí, ẹ wo kíní. Àwọn náà wá bẹ̀ sí wá, wọ́n wá túbọ̀ wá more information. Àwọn náà tún wá rí bí kan tó ti sọ pé the first DNA tán find lára àwọn Yorùbá wọn yẹn, ó ní kinní kan tó yàtọ̀ sí the rest of humanity, pé ó dàbí wípé àwọn ará ọ̀run wà lára wa. Kábíyèsí tún pè mí lóru pé bá professor, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, ó ṣẹlẹ̀. Kò sẹ́ni tó mọ where we came from.
Ẹ ṣeun gan ni, bàbá.
However, it is becoming generally accepted among scholars all over the world that the Yoruba are among the oldest peoples in the world, the oldest human beings on earth. We may not be the oldest, but we are one of the oldest.
Oldest.
And that lára wa, ìlú tá à ń gbé ní Nàìjíríà yìí, Yorùbá nation, Yorùbá homeland tó lọ sí Benin Republic lọ káàkiri yẹn, ibi tí Ọlọ́run dá wa sí láti bẹ̀rẹ̀ ayé nìyẹn. Ṣùgbọ́n àwọn mìíràn tí wá ń join wa, wá ń join wa, wá ń join wa. So we are a mixture of many immigrations, people coming from different parts. Àwọn kan wá from the valley of the river Niger tí wọ́n wá join wa in about 4000 BC. That's about 6,000, 7,000 years ago. And the oldest human bone tí àwọn archaeologists rí wú jáde anywhere in West Africa was found in a cave ní Àkúrẹ́.
Lákùrẹ́.
Ẹ àwọn ará ìlú yẹn, èmi rò pé ìlú yẹn jẹ́ Ìṣàrun or something like that. Àwọn ará ìlú yẹn pé cave yẹn ní Ihò Eléérú, torí eérú wà bẹ́ẹ̀. Àwọn tó ń gbé bẹ̀ thousands of years ago, eérú wọn tán eérú iná tán dájọ́ wọn yẹn ṣì wà bẹ́ẹ̀. Òun náà ṣe ń pè ní Ihò Eléérú. Wọn kì í jẹ́ kọ́mọdé lọ bẹ̀ torí ẹ̀rù bà wọ́n yìí. But àwọn archaeologists lọ síbẹ̀, wọ́n dig out, wọ́n ṣe scientific study of the bones. Wọ́n discover pé it's 7,000 years ago. Then wọ́n tún wá rí mìíràn ní Ìfẹ́tẹ̀dó, about the same age. So ó pẹ́ tí àwa Yorùbá ti wà láyé, and a dẹ̀ ní right láti regard her as a chosen people by God, because àwa bẹ̀rẹ̀ sí ṣoríṣiríṣi nǹkan tó jẹ́ pé àwọn ẹlẹ́yà dúdú mìíràn ò fẹ́, wọn ò lè súnmọ́ láti ṣe. Àwa ni the first people in Black Africa tó bẹ̀rẹ̀ sí gbé ìlú, tá a bẹ̀rẹ̀ sí kóra wa jọ káàkiri inú igbó, tá a gbé inú igbó mọ́, from the 9th century AD to now. Àwa na we are one of the most urbanized peoples in the world. Ìgbà táwọn òyìnbó wá sílẹ̀ wa ní 19th century, àwọn kan, àwọn tó rí ẹ̀ lè wá tó ẹ report tí wọ́n tó lágbára jù làwọn tó wá ní 1825 December, led by a British captain, Captain Hugh Clapperton. Ó wá wọnú ilẹ̀ wa láti Badagry, ó wá lọ gba eré àyè wa, wọn jáde sí Ọ̀pá Ògùn, jáde sí Ọ̀yọ́, Ọ̀yọ́ ilé. Wọ́n ní wọ́n hold audience pẹ̀lú Aláàfin and so on. Ẹ̀ẹ̀kan tá ń sọ ni pé even in Europe, the places, countries tó wà as urbanized as this ó pọ̀. Big town after big town at short distances from one another, roads that join them are in many places as level as the bowling green on both sides of the ọ̀nà, lọ́tún lósì, oko iṣu, oko ọ̀gẹ̀dẹ̀, oko àgbàdo, oko ẹ̀gẹ́, oko èlú tán fi ṣaró, oko òwú and so on. Bẹ́ẹ̀. But who are these people? These people are very industrious people. Pé ẹ má ní mò ń fòyìnbó díẹ̀ díẹ̀ sí nǹkan tá ń sọ ni mo fẹ́ kó báyìí kí àwọn èèyàn wa kan gbọ́ kó yé wọn. Wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ wọ many of their towns, you will be going through an avenue of lovely trees. Tẹ́ ẹ bá wọ̀ ìlú wọn, ìlú wọn are all clean, clean habitations. That's what it said. Kò sí ìdọ̀tí kankan nílẹ̀ ní any town.
Ẹ ṣe gan ni bàbá, ẹ ṣe àdúpẹ́.
Ẹ bá lọ sí agbo ilé kankan, ẹ rí gbogbo carvings oríṣiríṣi. So we are a different people. We are a chosen people of God. God has given us the capability to live a great civilized life in this world.
Ẹ ṣe gan ni bàbá.
Ọ̀rọ̀ Nàìjíríà ló ń fà wá sẹ́yìn, that's all. Ẹ ṣé o.
Ẹ ṣe gan ni, ẹ kóhun látàtàrọ̀ bàbá, ẹ ṣe gan ni, àgbò jẹyìn dà, Olódùmarè yóò jẹ́ kí a rí yín pẹ́. Náà ẹ jẹ́ kí n wá padà lọ sí ọ̀dọ̀.